Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣeun. Èmi ni mo mú ròyìn òtọ̀ wá wá o. Ṣẹ́rẹ́lẹ̀ tí mo gbé wáyé lágbára o. Àkọ́bí Tinubu lọ́kùnrin ló bọ́ síta o, ló wá faraya o. Àkọ́bí Tinubu lọ́kùnrin ni wọ́n sọ̀rọ̀ o, ni wọ́n gbé wa débẹ̀ o, ni wọ́n já wa sí o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣẹ́rí fídíò tí mo fẹ́ play fún yín, ẹ má kánjú o. Ẹ má kánjú o, ẹ farabalẹ̀ kẹ́ bá mi wò ó. Ṣé bẹ́ẹ̀ bá wá ṣe ń wò, bó bá ṣe ń sweet yín, ẹ máa bá mi pín wọ̀ gbòòrò ayé. Èmi ò mọ reason why tí àkọ́bí Tinubu lọ́kùnrin tó wá bọ́ síta ń sìn, tó wá sọ gbogbo story fún wa. Ní àkọ́bí Tinubu lọ́kùnrin tó yẹ kó pe gbogbo àwọn àbúrò ẹ̀ kí wọ́n jọ ṣe inner meeting, kí wọ́n jọ ṣe the right thing at the right time, kí wọ́n bá wa wá solution sí bébí ṣe ń pa àwọn èèyàn, because àwọn ló sọ fáwọn èèyàn pé ẹ lọ fọkàn balẹ̀, a máa dìbò, a máa wọlé. Wọ́n dẹ̀ ti dìbò, wọ́n ti wọlé. Kí ló wá fa gbogbo ẹjọ́ kọ́tà dọ̀tì? Kí ló fa gbogbo ọ̀rọ̀ kò bá kù gbé ẹ́? Ṣé ló yẹ kákọ́bí Tinubu lọ́kùnrin Dáúdù kó lọ pàbúrò ẹ̀ Elizabeth Ọbánlá, kó lọ pàbúrò ẹ̀ Awíkóńkó, kó pe àbúrò ẹ̀ Omíyalé tí í ṣe Démọ́lá, kó pe àbúrò ẹ̀ Mẹ́wọ̀láká, kó pe àbúrò ẹ̀ Ọmọ Bàtálá, kó pe Làfúnkì tatúlàbúrò ẹ̀ náà, ẹ̀hẹ́ ẹ̀ Quadri tó wà ní Ghana, kó pe yẹn náà, kó tún pe Yínká TNT, kó bá mi pe sister mi náà, kó tún pe tatú níná. Àwọn ọmọ pọ̀ o, ọmọ pọ̀ ní másìn, ọmọ pọ̀ ní másìn o. Ṣé ló yẹ kí yọba láti wéètì kí wọ́n máa dárúkọ one by one? Ẹ́ kó tún pe tatú níná, kó pe Ọlámídé Sulaimon, kó pe Ìyá Ìbàdàn àti àti ẹ bá mi share program yìí o, kó máa lọ kó dé. À program ìtẹ́bàjẹ́ kó rí o, máa dùn mí gan o. Kó pe Ìyá Ìbàdàn, kó tún pe tani ná, gbogbo wọn pátápátá, kó pe gbogbo àwọn àbúrò ẹ̀ jọ, kó jọ ṣe meeting, kó bá wa wá owó tó fi jẹjà kù, kó pe ẹ̀hẹ́n brother náà MC Olúọmọ, owó tó fi jẹjà kù, kó lọ bá wa fi wá oúnjẹ fún àwọn èèyàn ní Nàìjíríà. Ebi ń pa àwọn èèyàn. Wọ́n wá wá sórí social media, wọ́n wá sọ wípé daddy àwọn ò ní lọ lẹ́lẹ́kejì mọ́. Kí ló kà wá kan gbọ́rọ̀ kátikàti? Ẹyọ kan tẹ́ lọ yí, ẹ̀ mọ́ ohun tó dá sílẹ̀. Ẹyọ kan tẹ́ lọ yìí, ṣe mọ́ ohun tó kọ̀ síta lè gbàgbé títa yá ní pẹ̀kún. Ẹ wá bọ́ síta, àkọ́bí Tinubu lọ́kùnrin ni, ẹ bá mi ṣí ẹ o. Ó wá bọ́ síta, ọwọ́ bá wa sọ pẹ̀lú gbogbo tẹ́ ṣe, ẹ lè lẹ́lẹ́kejì mọ́. Kí ló kà wá kan rádaràda? Ẹ jẹ́ wá bí gbẹ̀yẹ. Ẹ yá mi, bàbá mi, ẹ bá jẹ́ kájọ débẹ̀ yẹn, kájọ gbọ́rọ̀ lẹ́nu àkọ́bí Tinubu lọ́kùnrin. Ẹ má kánjú o. Fídíò tẹ́ fẹ́ wọ̀ yóò make sense gan o. Ẹ farabalẹ̀, kẹ́ jòkó, kẹ́ wò, kẹ́ gbọ́. Ẹ̀yin náà lè máa sọ kí ni, ẹ lè máa sòkò yẹn padà fẹ́ni tó kò tọ́ sí. Ó yá, let's go there. Ẹ bá ń pín o.
Òjìrì ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Ẹ àkọ́bí Tinubu lọ́kùnrin ló sọ̀rọ̀ yẹn, àbí wọ́n ṣọmọ Tinubu ni? Ọmọ Tinubu ni wọ́n nà.
Nǹkan fún àsìkò tiẹ̀, àsìkò eré yàtọ̀, àsìkò ìjà yàtọ̀. Ṣé ẹ rí, ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín, ẹ̀yin ọmọ Yorùbá.
À ń gbọ́, ọmọ Yorùbá ń gbọ́.
Gbogbo igi téèyàn bá fi ẹ̀yìn tì láyé tí ò lè gbà yàn dúró, wàláì, tó bá wó lùyàn kò lè pààyàn o. Tó bá wó lùyàn kò lè pààyàn.
Lóòótọ́.
Enough is enough.
Níbo?
Ó tó gẹ́ẹ́, ó tó gẹ́ẹ́. Ah, tẹ́ bá wò dáadáa, ẹ rántí pé tẹ́ bá ní ká máa ka méní méjì nínú àwọn èèyàn tó dúró ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí wọ́n tó dórí ipò, wọn gbọ́dọ̀ ka 10 kan tó kà mí. Láwọn tí wọ́n bá ní òkè, àwọn tí ò gbowó oṣù tí wọ́n fọ́n ní kọ́bọ̀ tán kàn decide lọ́kàn ara wọn pé àwọn nífẹ̀ẹ́ sí kọ́mọ Yorùbá ó dórí ipò, wọn ti ẹ̀ gbọ́dọ̀ ka márùn kan tó kà mí. Wọn kò possible kan ka márùn kan tó kà mí. Gbogbo ohun tá a dẹ̀ ṣe ń gbà yẹn náà ń sìn, ó ti já sí ibi lójú àwọn èèyàn, ó ti já sí ibi. Mo kàn fẹ́ káwọn èèyàn yẹn máa rántí pé
Thanks again for sending me the money so I can buy this slow cooker.
Ẹ Ooo, ìpolówó, ẹgbẹ́ ìpolówó lọ, gbé ìpolówó lọ, ẹ bá mi gbọ́ wọlé jàre.
Yes.
Ooo, ìpolówó ni, ẹ má bínú.
I said yes to the
Tí ọba jẹ́ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé lónìí, grand patron àwọn Fúlàní tó ń pa wá, ó ní ìbá wà lórí ipò, torí ló ṣe ló next sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
So àwọn nǹkan tá a tiẹ̀ wá ń rí wí sìn, ó ṣeé ṣe ká má lè rí sọ, ó ṣeé ṣe ká má lè rí, because the way táwọn fi máa ń wà lẹ́yìn ara wọn kọjá bẹ́ẹ̀. Now, báwa náà bá sọ pé àforíjágbó àforíjájù lórí kásíwájú Bọ́lá Ahmed Tinubu lè wọlé. A gbọ́ pé ẹ change àwọn position kan tó tọ́. A rí àwọn position tí ọmọ Yorùbá òde rí tó wà nínú àsìkò regime yìí. Bí mo ṣe máa ń sọ, bó tilẹ̀ jẹ́ pé àwọn tẹ́ ẹ ràn lọ́wọ́ dépò náà, a rí impact kankan láàrin àwọn ní jurisdiction wọn gan, a rí impact wọn rárá. Tí yín ló yà mí lẹ́nu jù, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí yín yà mí lẹ́nu gan o, torí nígbà tẹ́yìn náà ò tí ì dé ipò tẹ́ wà lẹ́nìí, àmọ́ tó ń tẹnu yín jáde náà, àmọ́ nǹkan tó ń tẹnu yín jáde sí ọ̀pọ̀lọpọ̀ ìjọba sẹ́yìn. Nígbà tí àwọn NADECO ń jà jọ sí, tí wọ́n ń jàjà òmìnira yìí, ara ń tán kà kún òmìnira ńgbà yẹn ni pé a lè mọ sọ́jà ò lè mọ sáà ṣe àkóso wa lọ láíláí. A gbọ́dọ̀ wá sí inú democratic government. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, a mọ gbogbo ipa tẹ́ ẹ kó ń gbà náà. So èyí wá fi hàn wá wípé bóyá nǹkan kan wà nínú Aso Rock yẹn tó máa ń change gbogbo every other person ni, because àmọ́ tó fa sudden change yẹn. Kẹ́yìn náà tiẹ̀ wà rántí past mọ́ rárá. Aṣíwájú, ẹ̀ rántí past, ẹ̀ rántí pé ẹ̀yin fúnra ara yín ti fẹnu yín sọ àwọn ọ̀rọ̀ kan sẹ́yìn, ẹ wá ń ṣiṣẹ́ against àwọn ọ̀rọ̀ tẹ́ sọ yẹn lónìí. À ń pariwo pé a fẹ́ òmìnira, a fẹ́ dá dúró, a sì nígbàgbọ́ pé so many things lè influence more so. Àwọn Haúsá náà làwọn ti fẹ́ dá dúró, Ìgbò ti ń pariwo tiwọn láti jọ yìí, àwa náà ti ń pariwo tiwa. So ó dìgbà tí wọ́n bá sún every other person tó yẹ báwọn fẹ́ dá dúró, kẹ́yìn tó wá ní iṣẹ́ tẹ́ ẹ lè ṣe fún wa láti ràn wá lọ́wọ́. Wàlẹ́, ẹ má fọkàn sí second time o.
Ẹ mi ò gbọ́.
Eléyìí ò ṣe pé ẹnìkan halẹ̀ mọ́yàn o. Ẹ má fọkàn sí second, ó jìnnà púpọ̀.
Ọ máa lọ.
Second time jìnnà sí yín.
Ọ máa lọ.
Tí ètò ẹni ṣe ni kí first time yìí, kí àwọn èèyàn gbádùn ẹ̀. Ẹyọ nǹkan oró kan ló kù tí wọ́n fi lè gbádùn ẹ̀, tẹ́ ẹ fi lè ṣe àṣeyọrí, tí ẹ fi kúrò lórí èrè yẹn, táwọn ayé ọmọ sọ̀rọ̀ yín lọ́la, tí wọ́n mọ̀ sọ̀rọ̀ yín dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló ti kú ẹbí. Abacha náà kúrò lórí oyè yẹn. Ṣe bó ní dáàsán pa Abacha lẹ́nìí? Murtala, wọ́n pa Murtala, ó ní dáàsán pa Murtala lẹ́nìí náà. Yar'Adua kú, ó ní dáàsán pa Yar'Adua sí náà. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nǹkan tó máa sọ ń pa tẹ̀yìn máa worse.
Kò lè worst torí daddy yìí lẹ́yìn lẹ́ dìbò fún.
Nàìjíríà ìgbé tó báyìí rí, ìnira ò báwọn èèyàn tó báyìí rí.
Ṣé àsọ ni?
Ìnira ilé ti pọ̀ jù. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ara ò ní èmi o.
Ṣẹ gbọ́?
Torí àtijẹ àti mu mi kò nira.
Ṣé ń gbọ́ ṣẹ́?
Àwọn èèyàn, àwọn olólùfẹ́ mi yìí, wọn ò jẹ́ kí àtijẹ àti mu mi wọn ò jẹ́
Ṣé ń gbọ́? Àwọn Tinubu ń sọ̀rọ̀.
Tàmílẹ́rẹ̀ owó. Ṣùgbọ́n àwọn èèyàn tá à ń wò títí nǹkan ṣé kébi ó pa wọ́n kú ni? Gbogbo tó yẹ káwa náà fi ṣe dáadáa, à ń há fáwọn èèyàn ni, nítorí pé èèyàn sáré máa fìnnú rẹ̀ gbé wa, kébi ọmọ pa wọ́n, ká dẹ̀ máa mọ nǹkan tá a lè ṣe. Èmi ò sí ní ẹjọ́ máa wà gbà kí ọmọ mi máa jẹun, káwọn ọmọ ọlọ́mọ mọ̀ ní jẹ. Wàláì, gbogbo tọ́lọ̀ máa fún mi tó fi jẹ́ tọmọ mi nìkan ni máa fi tọ́jú, tí mo ní fi tọ́jú ẹni other person. Wọn náà Olódùmarè, dákun, mọ́ fún mi rárá, mọ́ tiẹ̀ gbé sí wọn mi. Nǹkan tí màá ní tó jẹ́ pé mọ̀lẹ́bí mi nìkan ni màá fi tọ́jú, mi ò ní lè tọ́jú àwọn ẹlòmíì. Ọlọ́run dákun, nǹkan náà yọ nínú ìgbésí ayé mi, mọ́ fún mi. Àṣejù eléyìí ń pọ̀ jù. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, níbo lẹ wà nígbà tí, ok, ẹ̀yin náà sáà tiẹ̀ ní mínísítà petroleum, ẹ̀yin nìyàwó aṣíwájú, èrò dáadáa ro àwọn èèyàn.
Ẹ̀yin sí láìṣẹ̀ mọ̀ àwọn tó ní ìdìbò tó tì yín sí ṣe ti rí jẹ́.
Kò sí tó kàn yín pẹ̀lú kọ́dà fẹ́ni other person.
Bàbá wa ní àwọn ọmọ sọ̀rọ̀.
Ẹ̀rí bẹ́ẹ̀ ni èèyàn, mo ti sọ fún yín pé the rate tí wọ́n mo fi ń rí ilé epo tí ń change sí NNPC, mo sọ.
Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́ nǹkan tí kí ló ti ń pè wọ́n tó sọ́bẹ̀ yẹn ṣokotí?
Ti mọ òtítọ́, wọ́n dẹ̀ kọ́bẹ̀ fún yín, ẹ máa gbọ́.
Fídíò kò tí ì ju bí fídíò mẹ́ta mẹ́rin lọ sẹ́yìn o. Mo sọ fún yín o pé wọ́n fẹ́ monopolize wa lórí ọ̀rọ̀, wọ́n fẹ́ monopolize àwọn independent marketer lórí ọ̀rọ̀ NNPC ni. Monopoly yẹn, Ọlọ́run ó dẹ̀ break ẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Gbogbo ilé ìgbóná ti dé NNPC tán. Now, ilé epo wa jẹ́ NNPC. Epo tí à ń gbé lọ sí Amẹ́ríkà láti lọ refine kó tó padà wálé, ẹ ti agree sí pé kNNPC ọmọ gbọ́ epo lọ́wọ́ kí lórúkọ ẹ̀, Dangote. Now, kì í ṣe pé Dangote máa ṣe gbé epo lọ sí Amẹ́ríkà kó tó gbé crude oil tiwọn wá fún wọn. Dangote ó refine epo ní Nàìjíríà. Owó tá a dẹ̀ ń ra epo sí i, ó ju owó tí à ń ra epo nígbà tí wọ́n ní wọ́n ń gbé wá láti tí wọ́n ní wọ́n ń lọ refine ẹ̀ l'Amẹ́ríkà lọ. Irú ayé bàjẹ́ wò nìyẹn? Ṣé wọn náà wà fún ẹ̀ wà máa wò yìí? Aṣáájú Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ ṣe dáadáa rárá. Bẹ́ẹ̀ nìkan bá báwọn kan bá ń tàn yín jẹ nínú Aso Rock, wọ́n ń tàn yín jẹ lásán ni o. Níta fẹ́ gbà lọ́wọ́ yín náà fẹ́ gbà o. Ẹ̀ ṣe dáadáa rárá. Kò sẹ́ni tó lè bìbí pé mi lè jáde kí n máa sọ bẹ́ẹ̀ mọ̀ sọ yìí.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n ìrírí lágbà.
Abánidé oníbánidé bí wọ́n ti ti gbogbo yín sí i, gbogbo wọn fo orí ẹ̀yà ọjà wọn, ìyà ọjà wọn.
Olówó lọ́mọ gbogbo tá a bá ní sí help la fi ń ṣe. A lè rí owó kankan jọ mọ́. Kí ló dé ṣe tó báyìí? Ṣé bẹ́ẹ̀ ni mínísítà petroleum ó ṣe bí àsìkò tí yín lẹ́fẹ̀ẹ́ balẹ̀ ayé àwọn èèyàn jẹ́ pátápátá? So èrò ọkàn yín náà ni pé pẹ̀lú bó ṣe jẹ́ pé mo pẹ̀lú àwọn tó gbé yín lórí ipò yẹn, torí mo pẹ̀lú wọn o, wàláì, mo pẹ̀lú àwọn tó gbé yín lórí ipò yẹn, torí kì í ṣe 20 video ni mo ṣe torí yín.
Lóòótọ́, iṣẹ́ ẹgbẹ́ wo lè àwọn abaniláyọ̀ jẹ́ nígbà táwọn wà òkè.
Ọ̀pọ̀lọpọ̀ láti tẹ̀lé yín. Wàláì, bí mo ṣe like yín tó gbà yẹn, mo ti hate yín ju bí mo ṣe like yín tó gbà yẹn lọ.
Níyẹn daddy yín. Ah.
Ẹ ṣe dáadáa rárá.
Ga ọ.
Ẹ ṣe táwọn ọmọ Yorùbá fi lè ṣàdúrà fún yín rárá.
Ẹ ṣépè fún wọn.
Ẹ ṣe tá àwa irú èmi dẹ̀ ní, èmi ní conscience, ẹ̀rí ọkàn máa ń dà mí láàmú gan. Gbogbo àwọn èèyàn tí wọ́n tán ń bú mi, àwọn èèyàn kan ti ń bú mi, ẹ ṣe bẹ́yìn náà ni, ṣe bẹ́yìn nìyẹn, ṣe báyìí ní kíní, ṣe bẹ́yìn lẹ nírọ́, ṣe bẹ́yìn lẹ ń tẹ̀lé. Bẹ́ẹ̀ mi ò tẹ̀lé wọn, bẹ́ẹ̀ mi ò tẹ̀lé yín, bẹ́ẹ̀ wọlé ẹ wọlé. Ṣùgbọ́n mo tẹ̀lé yín, Ọlọ́run mú yín, Ọlọ́run máa jẹ́ ayé ìbùdá lórí. Mo tẹ̀lé yín, gbogbo ayé bẹ́ẹ̀ mọ̀ pé mo tẹ̀lé yín, gbogbo ayé mọ̀ pé mo campaign fún yín.
Wàhálà dé. Wàhálà dé o.
Ẹ wá sọ Nàìjíríà di bọ́ọ̀lù, ẹ wá ń gbà wá síra yín. Àtiwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ wá ẹ lórúkọ rere báyìí o.
Ah.
Mo bẹ̀ Ọlọ́run kíkú ọmọ pa yín báyìí, káwọn ọmọ sí yín báyìí, kọ́lọ́run bẹ́ẹ̀ ṣe rú re, kọ́lọ́run jẹ́ kẹ́ ẹ padà sọ ọ́ re, kí kálukú wa káwá wo tí ó gbẹ̀yìn kálukú. Ṣé àbùkù àti báwọn èèyàn kan àti báwọn former head of state kan tí wọ́n kálukú wọn ti ní àdánwò tí wọ́n báyìí, torí wọn ò ṣe dáadáa náà ni. Ilé ìwà worst jù. So pẹ̀lú bí Dangote tó ṣe ní epo báyìí, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe agree pé kí Dangote ọmọ ta epo fún àwọn NNPC, àwọn yòókù tí wọ́n jẹ́ independent marketer yẹn, wọ́n ń sọmọ orílẹ̀-èdè yìí, àwọn ìgbọ́dọ̀ yìí ṣe àbí àwọn ẹlẹ́fẹ́ fi gbójú bí lọ́wọ́ àwọn èèyàn, àwọn ẹlẹ́fẹ́ ká máa ṣépè fún pé àwọn kan ń ta epo báyìí, àwọn ń ta epo báyìí, àbí àwọn ẹlẹ́fẹ́ ká máa ṣépè. Gbogbo èpè bá bá ń ṣe fún wọn, èyí ló máa mú náà. Kò sí tó lè yẹ, torí èpè, àwọn èpè táwọn èèyàn ń ṣe yẹn, inú ìnira náà ti ń ṣe, inú ebi náà ti ń ṣe, inú òṣè, inú ìyà náà ti ń ṣe. Ẹ lè jókòó kalẹ̀ bẹ́yẹn. Tí Yorùbá sọ pé omi ní òsì ẹja jiná, á sọ pé irọ́ ni. Wàláì, owó Yorùbá ò ní padà. Wọ́n ní igi tá a bá fẹ̀yìntì báyìí tí ọ̀rọ̀ bá yàn dúró, wọ́n bá wó lùyàn kò lè pààyàn. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bẹ́ẹ̀ yàn bí ọmọ Yorùbá bá ní ìyapa ẹnu pẹ̀lú yín, bọ́mọ Yorùbá bá padà wá ní ìyapa ẹnu pẹ̀lú yín sí, you cause it, you cause it now. Ah, báwo la ṣe máa à ń ra epo 1,200 níbo mi báyìí, èmi 1,000 150, I mean 1,100. So ẹ monopolize ẹ̀ débi pé ká máa rí bí ẹni pé NNPC ló ṣe dáadáa. Iye tí NNPC ń ta epo yẹn,
Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tẹ́ tí rí kankan.
Iye tí
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wúkú na never see anything. Wẹ́ẹ̀ rí nkúkú ẹ gbọ́ jẹ̀jẹ̀ ní wẹ́ẹ̀ rí nkúrú wẹ́ẹ̀ mọ̀ nkúrú òun lọ̀rọ̀ tó wà lẹ̀.
NNPC ló ń ta epo yẹn, tí o tó yẹ ká ṣé n tó yẹ kẹ́yìn fi ṣe
Àwọn sì máa fọba lé fọmọ bá ọmọ Tinubu o. Ẹ bá wa ṣí ẹ.
Ṣé bẹ́ẹ̀ bá tiẹ̀ rí gbogbo ẹ̀ ṣe, ọ̀rọ̀ epo náà fẹ́ fi balẹ̀ ayé wa jẹ́.
Ṣọba ayé yín jẹ́ ní àbọ̀tá ayé yín ṣe.
Àwọn pariwo pé nǹkan wọn, nǹkan òṣèré wọn. Bí wọ́n bá lọ, wọ́n bá gbèsè, tí wọ́n bá lọ wú iṣu wọn tán, tó fẹ́ kó iṣu wálé, iye àwọn tó ń bá wọn wú iṣu, iye tí lébìrà gbà yẹn kọ́ ni wọ́n ń gbà. Ọmọjà ti kú òní iye tí wọ́n ń wọ̀n lẹ́yìn ìyá ẹ̀. Lẹ́yìn ìgbà tó bá wà tán, mọ́tò tí wọ́n fi kó, mọ́tò tí wọ́n bá gba 5,000 lọ́wọ́ wọn tẹ̀ nígbà yẹn, wọ́n ti ń gba 20,000 bí nsìn. So ṣé gbogbo tó lé yẹn òun náà ní pín sórí ẹ̀? Àwa ń pariwo, àwọn kan bú àwọn èèyàn báwọn ni wọn ò ṣe dáadáa, àwọn ni wọn ò ṣe dáadáa. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ ṣe dáadáa lórí ẹ̀.
Wọ́n ṣe dáadáa, kẹ́dẹ́kẹ́nu yín. Wọ́n ṣe dáadáa.
Èmi bẹ̀ fẹ́, èmi Ọlọ́run ní ṣe yín ní ejò tó lọ lórí àpáta tí ò lápá. Èmi fẹ́ kẹ́ ẹ lápá, kẹ́ ẹ ní ipa.
Wọn ò lè nípa, ipa burúkú lọ́ní.
Ẹ wo iye ọdún tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti kú. Ẹ wo táwọn èèyàn sì ń sọ ń pa wọn.
Àwọn náà máa rí nǹkan sọ.
Irú yìí náà ń lorúkọ wọn láti du oyè nínà, láti dupò nínà o. That does not mean pé bàbá Ọbáfẹ́mi láwọ̀ náà, Awólọ́wọ̀ náà, wọn ò ṣàìdá náà. Gbogbo problem tọ́pọ̀lọpọ̀ bá ní, orí wọn ló ti bẹ̀rẹ̀. Gbogbo táwọn èèyàn ṣe é gbé fáwọn ọba wa lónìí, orí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló ti bẹ̀rẹ̀, torí ọba tí ò bá ti ṣe tiwọn, wọn ò ní má sí kankan fún wọn. Ṣé ń tọ́wọ́ bá dójú ẹ̀, jẹ́ ká sọ lóòótọ́. A mọ̀ pé àti ìrí ẹnì kankan tá a lè fi wé Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, but that does not mean pé Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe dáadáa. Kì í ṣe pé wọn ò ṣàìdá náà, wọ́n ṣàìdá tó pọ̀.
Ẹ jẹ́ ká máa ìdátọ́ ṣe o.
Wọ́n ṣàìdá tó pọ̀. Gbogbo ọba tí ò bá, orí tí wọ́n ti bẹ̀rẹ̀ pé gbogbo ọba tí ò bá ti ṣe tí wọ́n tó ṣe ti ẹlòmíì, ọ̀rọ̀ ti bá gbogbo tẹ́ ẹ ti dálẹ̀ ńgbà náà lọ́hùn ló ń jà rìnrìn ẹ̀bí èpè báyìí, ló fi di pé àwọn ìjọba ò tiẹ̀ wá lójútì àti fàbùkù kan àwọn ọba mọ́. Kí ló dé? Kí ló dé? Now, irú ẹ̀yin Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tẹ́ ẹ ti rí gbogbo ohun tó ṣẹlẹ̀, tẹ́ ẹ ti rí gbogbo past, èyí ló yẹ kó rọ̀ lọ́rùn jù, èyí ló yẹ kẹ́ ẹ mọ táráàlú wájú. Ẹ̀yin lè tiẹ̀ wá mọ̀ rárá. Àwọn èèyàn tó ti ń compare ìjọba ayé pẹ̀lú Buhari, because bá a sọ pé Buhari, bá a sọ pé tribal president ni tó, ara ò ní wá tó báyìí náà.
Ẹ tí rí nǹkan kan.
Ẹ lẹ yọ subsidy, ẹ dá subsidy padà.
Wọn ò ní dá padà.
Subsidy ni.
Wọn ò ní dá padà. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Àbí subsidy orí burúkú lẹ ilé tẹ ń pariwo pẹ́ yọ. So tẹ́ ẹ bá yọ subsidy, ṣé àdánwò máa bá àwọn èèyàn tó báyìí? Ìwé àbí kí ṣe bó ebá wa náà lè ń dáwó tẹ̀ náà, ebi ara wa, ara ọmọ Nàìjíríà lè fi gbogbo owó tẹ̀ náà. Akíndé ìmọ̀ bá wa subsidize ẹ̀ lọ, kádàwó ọmọ bàbá wa.
Ẹ bá lọ gé ayé jẹ létè.
Ẹ ti da everybody sínú àdánwò báyìí. Ẹ wo mọ́tò mi kékeré, Highlander kékeré tí mò ń lò yọ̀ tí wọ́n bù mí yẹn. Mò ń lọ sí Abẹ́òkúta lẹ́nu. Mo ra epo 61,000 kún tó kún mọ́tò yẹn, 61,000 náà, pé mo fẹ́ lọ Abẹ́òkúta, mo fẹ́ bọ̀. Ẹ ṣíṣà, irú àdánwò wo nìyẹn?
Ṣé bẹ́ẹ̀ tí lébi ò lè pa yín?
Tí èèyàn bá mú 50,000 lásán lọ sí ọjà tẹ́lẹ̀, nítorí máa rà bọ̀ wá sínú ilé rẹ̀.
Ó mà ṣe o.
Mọ́jẹ tẹ́lẹ̀ sùn lọ́sẹ̀ kan.
Ó máa ṣe orí ọ̀kẹ́rẹ́ koko láwo.
Kò sí nǹkan kan tó lè fi 50,000 rà sí.
Ó wà mọ̀nàkàì, ẹ fi jẹja tútù.
Tó bá máa raṣu tó fẹ́ kó jọjú pé o raṣu wálé, o lè raṣu tó less than bí 60, 50, 60. Iṣu nìkan, gàrí wà bẹ́ẹ̀. Ní inú ọdún tá a wà yìí, inú ọdún tá a wà yìí, ìbẹ̀rẹ̀ ọdún tá a wà yìí, mo bá wọn ra gàrí ₦200.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, èmi ra gàárì nínú Ọlọ́run bẹ̀ ń gbọ́ tí mò ń wí, bóyá January, February or so. Mo ra bọ́bá wa ra gàárì ní ₦200 kó gba kóńgò yẹn. Kóńgò yẹn ni wọ́n wá ń tà 1,200 nísìnyí.
Kò tí wọ́n jù.
Ẹ jókòó, ẹ̀dẹ̀ jókòó, inú yín rẹ̀ ń dún bẹ́ẹ̀.
Change ni.
Ẹ̀ka lórí.
Gbogbo ẹ change for good ni.
Tí bí bá pa everybody kú tán.
Ebi ò lè pa wá kú.
Ẹ wá ń Ẹ ń try láti ṣe ẹ ṣe má ṣe kankan kí ọrùn dẹ mẹ̀kúnnù.
Ó kàn máa kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Kò ní táwọn member House of Assembly gbà ní, kò ní táwọn senator gbà, kò ní táwọn House of Rep gbà. Iye táwọn House of Rep gbà, ẹ ń pariwo àwọn ọlọ́pàá. Owó ọlọ́pàá mélòó la máa yọ nínú owó tí.
Ẹ bá mi bí bàbá Ṣokotí léèrè wípé ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ ń sìn wípé ó ní iye táwọn senator ń gbà, iye táwọn House of Rep ń gbà, iye táwọn commissioner ń gbà, iye táwọn ọlọ́pàá ń gbà. Àní ká ní gbogbo yín. Tinubu máa lọ́dún 8 pé, whether you people like it or not, bàbá yín máa lo ọdún 8, ó máa pé. Ẹ wọ ara mi ò rẹ́rìn jàre, ṣọ́ọ̀kì màmá ṣì wà lára mi, mi lè rojọ́ lọ títí. Bàbá yín máa lo ọdún 8, ó máa pé. Ṣe bẹ́ẹ̀ tí lòun ló lè ṣe? Sorry to say, sir, ẹ lójú ẹ̀mí ni ẹ ti rí wọn rí súra ọjọ́ iwájú wípé ìbò 2023 ogun láyé ni, ìbò 2023 àdánwò ni, ìbò 2023 wàhálà ni. Ṣé ẹ ti rí súra? Ẹ lójú ẹ̀mí òkè ojú rọpò sí mọ́tò kó má jáàmù lẹ́ni. Ẹ̀pẹ̀lẹ́ títí yín, bàbá yín máa ṣe. Ṣé gbogbo ẹtẹ wọn rèkì lórí social media tẹ́ ń pé ọlọ́run ẹ̀ ṣe dá ẹ lè lọ́dún 8, ṣé ló yẹ kẹ́kẹ́ sí gbogbo àwọn àbúrò yín tó kù, àwọn ọba ńlá? Stop sọ bẹ́ẹ̀, stop sọ bẹ́ẹ̀ màmá. Òun ló yẹ kẹ́kẹ́ sí kẹ́dẹ̀ ké sí ambassador President Okwatobo àti Yínká TNT, kẹ́dẹ̀ ké sí Ìyá Ìbàdàn aláṣọ ìgbàlódé, kẹ́dẹ̀ ké sáwíkókó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, kí ló ọlọ́rọ̀ fẹ́ ṣe, kẹ́kẹ́ sí Démọ́lá Omíyalé, kẹ́kẹ́ sí MC, kẹ́kẹ́ sọmọ Bàtálá, kẹ́kẹ́ sí Ìyá Kẹsẹ́ẹ̀tì. Gbogbo yín ló yẹ kẹjọ máa ṣe kí ni, kẹjọ ṣe meeting, kẹ pawọ́pọ̀, kẹ lọ bá máa fún àwọn èèyàn ní palliative Nàìjíríà sìn. Tí bàbá yóò bá ṣe eré, ṣó wá tún dá kẹ́yìn ọmọ máa sùn wọ̀n ni? Ṣebí daddy yín ni wọn. Ẹ mọ́ bínú sá o, mi tó yín sọ̀rọ̀ sí o. Bàbá mi, bàbá mi, bàbá mi Ṣokotí tó gbá ski. Tí bàbá yóò bá sùn wọ̀n, ṣó tún wáyé kẹ́yìn ọmọ má ní láárí kẹ́ má ṣe rí? Wọn ní bí ìyá òsùn wọn máa dá díẹ̀, ṣé kò yẹ kẹ́yìn tiẹ̀ dá díẹ̀? Ṣé kò yẹ ká jèrè lára yín gbà tó rí bàbá yín ti gbálẹ̀, tí bàbá yín ti sọ gbogbo Nàìjíríà sí àdánwò? Ẹ bàbá mi Ṣokotí, Ṣokotí ooo, àwọn wíńtọ́ ẹlẹ́rìí epo 60 kìíní kan sí mọ́tò, ṣe bọ́bù yìí mọ́tò níṣẹ́ fowó yín rà ni. Àwọn tí wọ́n réyàn bù wọ́n mọ́tò nǹkan débi tó máa wọ́wọ́ epo sí. Àníkà ní gbogbo yín. Tinubu ò lọ́dún 8, bàbá ò sùn, àwọn ọmọ náà sàn, kò sọmọ rẹ lára àbọ̀ yín. Gbogbo ẹ̀yin ọmọ tí Tinubu bí tẹ campaign fẹ́ lẹ̀ ṣe ọmọ kọ́mọ ní gbogbo yín. Bàbá yín ò sùn, ẹ̀yin náà sàn. Tó yẹ kẹ́ bọ́ síta ń sìn, kẹ́ mọ́ ọlọ́pàá wa pín palliative fáwọn èèyàn bí ọ̀sẹ̀ ju rice dìríkà kankankankankan lọ, ká máa sọ pé ẹ fún àwọn èèyàn. Ẹ wá lápẹ ẹlẹ́pọ̀ mọ́ sí, ẹ wá ń rojọ́, bàbá yín ṣe kinní kan, bàbá yín ṣe kinní kan. Ta ni ẹ help? Ta ni ẹ help? Ṣé ni lọ́ ti ń gbowó orí gbogbo àwọn olóṣèlú Nàìjíríà lọ́ ti ń jẹjẹkújẹ? Ṣé kìí ṣe gbogbo nǹkan tá ní ká fòpin sí nìyẹn? Ó tọ́ sẹ́ni gbogbo lẹ́nu kó sọ̀rọ̀ sí Tinubu. Kò tọ́ sí gbogbo ẹ̀yin tẹ campaign fún, kò tọ́ sí gbogbo ẹ̀yin tẹ takú pẹ̀yìn lókàn. Bàbá Ṣokotí, ẹ ti gbàgbé ni lọ́jọ́ náà lọ́ọ̀ fídíò tẹ ṣe nídìí mọ́tò yín red yẹn, tẹ fẹ́ wọlé sí mọ́tò, tẹ padà sẹ́yìn, tẹ bẹ̀rẹ̀ sí ní sòkò ọ̀rọ̀ sílẹ̀ wípé bá fẹ́ bá kọ̀, òun nìkan ló lè ṣe, òun ló lè ṣe gbẹ́, ló lè ṣàgbó. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ máa ra petrol 2,000 per litre. Go ṣọ́ọ̀kì náà. Ẹ jẹ́ máa gbádùn bàbá lọ. Ó yá, jẹ́ fún wọn volume padà. Mo ti yín volume wọn lẹ̀. Ó yá. Ẹ bá mi pín o, fídíò yóò gbọdọ̀ ní copyright. Ẹ bá mi like ẹ o, ẹ bá mi tẹ top up sí ẹjọ́. Bàbá Ṣokotí burú gan máa ń fúnyàn ní strike o.
Owó ọlọ́pàá mélòó la máa
Tẹ́ni tí bá ti ṣe YouTube channel mi, gbogbo ọmọ Yorùbá, bàbá Ṣokotí ni o, ọ máa ń fúnyàn strike o.
Irú àdánwò wo ni
Kọ́ máa fún mi strike o.
Ẹ̀dẹ̀ rò pàwọn ọ̀dà kẹ́ àmọ̀ wò náà.
Bàbá mi tẹ̀ ní wọ́n lọ, bàbá dáadáa ni wọ́n wọ̀ jẹ́ ṣe bẹ́ẹ̀
Káwọn èèyàn bá sọ wípé àti kọ́rọ̀ wa jẹ tó ráwa la ní kán dìbò fún yín.
Ṣé ìwà kò jẹ ni?
Àti regret yẹn sẹ́yìn, àti regret nìyẹn pé a participate nínú nǹkan tí ò pè Nàìjíríà. Fine, àṣìṣe nìyẹn, àti kàtìkàtì ṣe gbogbo tá a ṣe fún yín gbà yẹn, tá a sọ̀rọ̀ dáadáa nípa yín, tá a Bí àwọn èèyàn nípa yín àti kàkà àṣìṣe àṣìṣe láṣẹ.
Ẹ ti ṣiṣẹ́.
Ẹ ti sọ́dọ̀ ṣiṣẹ́ fún wa sìn. Mo fẹ́ lọ síjọ́ kan tí mo máa jí táwọn èèyàn ní pé.
Àkọ́bí Tinubu làwọn ṣìṣe o.
Ó fẹ́ lọ síjọ́ kan táwọn èèyàn ní pè mí sọ bẹ́ẹ̀ fún mi. Kí wàá láǹfààní ẹni tá a ti torí ẹ̀. Bàbá mi sọ pé igi tá a bá ti torí ẹ̀ gbòdì, ọmọ ń suná fún ni yá ni. Tàbá ti torí igi kan gba òdì, ó yẹ kí igi yẹn kó suná fún wa yá. How long nìyà yìí máa jẹ wá? Àdánwò tó bá wa nígbà ayé Emefiele gan ọ̀fẹ́ mọ́tò tí bí ìbáyìí. Ṣe bí wọ́n ń gbà yẹn ni a sì ń rí manage bẹ́ẹ̀ pé òkè mo sáà lówó ń báńkì bí ọba fún mi bó ṣe yẹ kán fún mi, wọ́n sáré sọ pé mi ò ní báńkì mọ́. Kò ìjọ kan ṣáájọ kan yóò ṣàdẹrù bọ́tí yìí kò síjọ́ kan kí kò sẹ́ni tó lè ronú pé yọ dẹ̀rọ̀ ìjọ kan bẹ́ẹ̀ ṣe ń bá a lọ yìí. Kò sí, torí gbogbo ara believe pé ilé epo Dangote yẹn, ah bàbá Dangote nìkan dá ilé epo ọ̀dà refinery kọ́, gbogbo orílẹ̀-èdè kọ́ refinery tì látọdún tá a ti ní àdánwò epo.
Ìbáwọn daddy yín náà ló kówó síbẹ̀.
Ẹ̀yin tó wá débẹ̀, ẹni tó kọ́ refinery, ẹni kí wọ́n máa supply Kí NNPC máa supply raw fuel fún wọn, ṣùgbọ́n tí yín nìkan lọ ní kí wọ́n máa supply rẹ̀ fún, ká má supply fún any other person.
Ó palẹ̀ mọ́ bí mo ti ṣe program. Hey. Ẹ má bínú, ó ṣe parí program kan tán ni mo tún sáré ṣe lè fẹ́ palẹ̀ mọ́ bí tí mo ti ṣe.
NNPC ẹ Náírà ni kí wọ́n máa ra epo lọ́wọ́ Dangote. Ṣùgbọ́n wọ́n wà rà náírà, ṣé bí ìṣòro náírà yẹn náà ló yẹ kí wọ́n gbé epo lé fún wa? Ó sì wá jẹ́ pé ọ̀rọ̀ Amẹ́ríkà, ọ̀rọ̀ dọ́là látọ̀ sọ. Mo expect pé by now, gbogbo ẹni tó bá sọ̀rọ̀ dọ́là ní Nàìjíríà, ó yẹ kí ẹ máa jail wọn ni.
Ṣé ń gbọ́?
Tó dọ́là ìfowó wa náà, kí ló nira tó bẹ́ẹ̀? Ó sì yẹ pọ̀rọ̀ dọ́là lẹ́nu máa fi deceive wa. Kí ló ní wá lára tó báyìí? Ṣé bá Amẹ́ríkà ló ní dọ́là, kí ni tiwa? Ṣé bá Amẹ́ríkà ló ní dọ́là?
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Gbogbo tí Gbogbo tó dẹ̀ mú wa Ẹ̀yin náà ni, gbogbo yín ni.
Ẹ jẹ́ fi wọ́n jó. Máa jó sọ́rọ̀ bàbá Ṣokotí.
Gbogbo owó tí èmi kẹ́ gbà, gbogbo bẹ́ẹ̀ ṣe mortgage ayé àwọn ọmọ wa, àwọn ọmọ tá àti etí ìbí ẹ ti mortgage ayé wọn. Ọlọ́run ó béèrè lọ́wọ́ gbogbo yín.
Àmín, àṣẹ.
Àfẹ́ tó bá ṣe dáadáa nínú yín, gbogbo ẹni tó bá ṣe dáadáa nínú yín yóò rí dáadáa gbà, ṣùgbọ́n gbogbo ẹni tó bá ṣe wá dáadáa pẹ̀lú òkú Ọlọ́run, Ọlọ́run á bá wa béèrè lọ́wọ́ yín.
Àmín, ẹ bá ṣàmì, ẹ bá ṣàmì.
Torí inú kan ọkàn kan la fi dìbò fún yín.
Inú olè.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la lè rò pẹ́ sí.
Inú olè, ojú kòkòrò ló fi dìbò fún wọn, olè, ojú kòkòrò.
Now, àwọn Haúsá ti sọ pé ó ti sú àwọn, àwọn fẹ́ dá dúró.
A ti sọ pé kò lè gbà.
Àwọn Ìgbò ti sọ pé àwọn fẹ́ dá dúró, àwọn Yorùbá ti sọ pé àwọn fẹ́ dá dúró. Aṣíwájú bó ń bọ́lá rẹ̀ ẹ̀ tó manipulate pé ẹ ṣá fẹ́ ẹ̀yìn náà marriage.
Ta ló ń pè ẹjọ́ bc? À ń gbádùn bàbá Ṣokotí lọ́wọ́.
Ìgbésí ayé wa, ẹ̀yin náà tó fẹ́ rí báyìí àbí?
Mo fẹ́ yín. Show me your taste to see.
Haúsá ti láwọn fẹ́ lọ, àwọn fẹ́ dá dúró. Ìgbò ti láwọn fẹ́ dá dúró. Yorùbá ti láwọn fẹ́ dá dúró. Káti ẹ̀ wá ní àṣẹ in totality, kí ló burú nínú pé kí kálukú ó fọwọ́ mórí jẹ́ ọ̀rẹ́? Ṣé bí nǹkan tá a bá pa lọ́dọ̀ wa, àwa lámòjútó. Pé èèyàn bá máa ta epo ní 500 per litre ládùúgbò tiwọn, ṣebí èyí tó bá wà láwọn àwọn ọba àmọ́ ta ní less than ₦100 tó pè wà là ń ta yẹn. Ṣùgbọ́n gbogbo tí Nàìjíríà ṣáà máa force sáwọn èèyàn lórí sáà, ìbẹ̀rẹ̀ rẹ̀ sáfẹ́ ká wà, ìbẹ̀rẹ̀ fẹ́ ká kú sí. Àwọn bàbá wa máa sọ pé àwọn bàbá tẹ́ bí bàbá wa, wọ́n pe àwọn bàbá tiwa ní ọjọ́ ọ̀la wọn. Wọn ọ̀rọ̀ ọjọ́ ọ̀la wọn o. Táwọn bàbá wa tí wọ́n ń pè lọ́jọ́ ọ̀la náà tí wọ́n fi kú. Àwọn bàbá wa náà, wọ́n bí àwa náà sílẹ̀, wọ́n ń pè wá lọ́jọ́ ọ̀la wọn. Wọn ọ̀rọ̀ ọjọ́ ọ̀la wa náà tí wọ́n fi kú náà. Ìbá wa lọ́jọ́ ọ̀la wọn. Àwa náà sì wà lórí bá ń sọ́fà ni. Ṣé báwọn ọmọ wa tún ṣe continue lélẹ́yìn ni? Àwa wítẹ̀ ẹláwọn yẹn ń jápa, wọn ò ní jápa. Àwọn tó ń jápa náà kì í ṣe pé wù wọn. Gbogbo iṣẹ́ tẹ́ ń lọ sí náà yẹn, iṣẹ́ yẹn ò wù wọ́n náà, iṣẹ́ yẹn ò wù wọ́n. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé àwọn ọ̀rọ̀ wọn mú lẹ́nu. Bó lè jẹ́ pé almost the whole thing tó ń gbà náà ni Ìjọba ọ̀hún fi tax gbà mọ́ wọn lọ́wọ́. Ọwọ́ ìwọ̀nba tí wọ́n sì rí tó wọ́n jẹun nínú pé tó wọ́n jẹ náà, wọ́n tún fowó ránṣẹ́ sí wa Nàìjíríà. Ṣé káwọn lọ ṣiṣẹ́ kú sí ìlú òyìnbó ni? Ṣé gbogbo ọ̀tá wà ní diaspora yẹn ká lọ ṣiṣẹ́ kú síbẹ̀? Torí ẹlòmíín sìn nínú àwọn tó wà ní diaspora, èèyàn tó gbọ́dọ̀ fowó ránṣẹ́ sí ní every week, láwọn tó gbowó weekly, èèyàn tó gbọ́dọ̀ fowó ránṣẹ́ sí ẹlòmíín kò less than 15, 20, tó jẹ́ pé ọlá rẹ̀ náà fi ń jẹun báyìí ní Nàìjíríà onílẹ̀ Yorùbá. Èyí tí ẹ bá wa ròyìn ẹ mọ́ rárá rárá, ẹ bá wa ròyìn ẹ mọ́. Ṣẹ́rí èmi náà yìí ni o, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ change o, ẹ change before it's too late. Tó bá jẹ́ pé gbogbo àwọn tó wà sọ̀rọ̀ àní yín ò bá ẹ̀ sòótọ́ ọ̀rọ̀, at least àwọn tó bá nífẹ̀ẹ́ yín, irú ọ̀rọ̀ táwa ń sọ yìí, ó yẹ ká máa send ẹ̀ sí yín, kẹ́yìn náà tiẹ̀ wò ó, kẹ́ ẹ lè feel nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro. Bí mi ṣe lórúkọ tó, nǹkan táwọn èèyàn send sí mi lèmi náà ń depend lórí. Bí mo ṣe pera mi lórúkọ tó yìí, àbí iṣẹ́ tíátà ọ̀hún, ọ̀nà wo lẹ́ gbà encourage, ọ̀nà wo ni ìjọba gbà encourage wa? Ẹ sọ fún mi. Tí ẹ bá tó ń ra àwọn èèyàn lọ́wọ́, àwọn degree holders, degree holder yẹn gan tó gbọ́dọ̀ ní extra sense, because ó gbọ́dọ̀ lè kọ proposal tí ó le, proposal tí ó fi ìdajì ntẹ̀yìn ó gbà sílẹ̀ nínú ẹ̀, tí ìdá tó jẹ́ pé ìdajì ntòkọ sínú proposal yẹn, èyí lẹ́gbàá lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ tíátà tó jẹ́ wípé tẹ́ bá ṣe fíìmù ẹyọ kan, ẹ lè employ 70 èèyàn. Ẹ tó wá wo àwọn big big film táwọn èèyàn wá sí sìn, wọ́n á employ èèyàn bíi 500 for months. Àwọn 500 yẹn, wọ́n máa jẹun, wọ́n máa mu láti inú tí wọ́n gbà lọ́wọ́ ẹni yẹn. Àwọn mọ̀lẹ́bí wọn lè máa jẹun, wọ́n máa mu. Síbẹ̀síbẹ̀, kí lẹ ṣe fún wa in return? Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kí lẹ ṣe fún wa in return? Gbogbo ìgbà tí ẹ bá dẹ̀ nídìí wa, ẹ máa ń pè wá, a sì máa ń jẹ yín.
Ṣé ń gbọ́ o?
Dúró tì yín. Àwọn èèyàn wọn tẹ̀lé yín lọ campaign. Wọn bá tẹ̀lé yín lọ campaign, wọn náà mọ̀ ṣe tiwa lábẹ́rẹ́.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Síbẹ̀síbẹ̀, kí la rí gbà?
Campaign, campaign, wo ibi tó bá wa dé.
Èso lọ lọ́kùnrin fi dúpẹ́ ni. Ṣé rí, èmi ò tí ì sọ kankan o.
Lóòótọ́.
Mi sọ, mo kàn ń fi ẹ̀hónú mi hàn díẹ̀díẹ̀.
How many parts lẹ fẹ́ ṣe fún daddy yín?
Ó bá tó àsìkò ká sọ̀rọ̀, Ọlọ́run gbọ́, ẹ hate àti ríru wa yìí, ẹ ní fẹ́ ríru wa mọ́. Ṣùgbọ́n ẹ àwọ ẹ̀mí wa ò sí lọ́wọ́ yín, Ọlọ́run ló lẹ̀mí wa. Ẹ̀mí téèyàn ò sì fún ní èèyàn ò lè gbà á. Ẹ gbàgbé lọ́dẹ̀ o, ẹ kàn máa pa màlúù ṣòfò lásán ni. Ẹ̀mí téèyàn ò fún ní èèyàn ò gbà á.
Ṣé ń gbọ́ o?
Ọlọ́run nìkan ló lè gbà ẹ̀mí. Bẹ́ẹ̀ bá rí wa pa.
Ṣé gbọ́? Ṣe so wọ́n mọ̀ pápáyọ̀ ní daddy wọn.
Ṣùgbọ́n ẹ̀dẹ̀ ríru wa pa, ìmọ̀ iye àwọn èèyàn ló tó díje.
Ṣé ń gbọ́ ṣe?
Àti Kí ló sọ fún yín pé ẹ síwájú ẹnìkan wá síwájú yín kú?
Ah, Yorùbá.
Kí ló sọ? Kò sí tó sọ náà. Ó ṣeé ṣe kọjá pé àwa látọ̀ máa sọ̀rọ̀ yín lẹ́yìn ọ̀la. Tẹ́ bá ṣe dáadáa, sọ pé ṣe dáadáa. Tẹ́ bá ṣe dáadáa, sọ pé ṣe dáadáa. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ la sọ dáadáa tí wọ́n ṣe, àtúnṣọ àwọn ìdá náà tí wọ́n ṣe. Àwọn náà yẹpẹrẹ àwọn ọba dèní nílẹ̀ Yorùbá. Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló yẹpẹrẹ àwọn ọba dèní. Wọ́n fẹ́ kí gbogbo ọba wà lẹ́yìn wọn, kò dé possible, nítorí pé nílùú Haúsá, àwa náà lè yẹn bí aláwọ̀ èèyàn tí ó dìde tẹ̀lé wa. Nílẹ̀ Yíbò, aláwọ̀ èèyàn tí ó dìde tẹ̀lé wa. Tó bá dé pàwọn Haúsá ọ̀tẹ̀lé èyí náà lọ́tẹ̀ yìí, kí gbogbo Yorùbá tẹ̀lé pátápátá, ẹ̀ lè wọlé o. Ẹ ṣe máa rí àwọn Haúsá tó tẹ̀lé yín yẹn, ẹ ṣe máa tún wá rí wọn bí ọ̀tá. So báwo lọmọ Yorùbá kan wá ṣe máa believe pé dandandandandan party tòun tó jẹ́ ti Yorùbá yẹn nìkan ní gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ tẹ̀lé? Why? Ẹ need láti mú a certain percentage ní gbogbo region tá ní. Kí ni tiwa nìkan ṣe máa ká wa lára to that extent? Ṣé ẹ rí, èmi kàn fẹ́ bẹ̀ wá. Mo lè fẹ́ káwọn èèyàn Àwọn èèyàn kan tí wọ́n já lákùn jẹ, tí wọ́n believe pé àwọn sọ̀kòtì náà wọ́n gbé débẹ̀, wọn ò lè sọ̀rọ̀ mọ́ sìn. Èmi ti sọ̀rọ̀ ti pẹ́ o. Ilé ìkọlà àkọ́kọ́ o, ilé ìkan hit ni o, ilé ìkọlà àkọ́kọ́ o. Mo criticize owó tẹ́ gbé fún àwọn èèyàn lọ Mẹ́ka gbà yẹn o. Mo criticize so many things tán ṣe o. Àwọn ìtàn bẹ̀ ṣe tó dáa, mo sọ o. Ara ìtàn ṣe tó dáa ni wípé ipò tọmọ Yorùbá ò sí rí ẹgbẹ́ wa débẹ̀ ọ̀tán. Ní àwọn tẹ́ wá gbé débẹ̀ ọ̀hún, iṣẹ́ lọ́lọ́kùnrin fi dúpẹ́. Kí ni wọ́n ń ṣe? Kí ni wọ́n ń pay back to the society? Mọ̀lẹ́bí kálukú ní kálukú mójútó. Ọwọ́ adìkọ́lọ́mọdọ́mọ yẹ ẹgbẹ́ tábàdàn nkẹlẹ́pọ̀ ọmọ jẹpọ̀ bàbẹ́ ọmọ àsọ̀pà ní ọ̀kọ̀ọ̀kọ̀ yó. Ẹ̀yin ti lówó débi téèyàn lówó dé, ẹ sì ń gbà kan títí dì sí. Wọn ò ní sin owó mọ́ yín náà. Kò sí ẹni tí wọ́n sin owó mọ́. Kò dẹ̀ fẹ́ tọ́wọ̀ bówó òun ó sì padà gbà lẹ́yìn tó bá lọ tán, torí pé kò ní sí control mọ́. Ẹ lè control àwọn tí ó na ẹni tí ò tó jẹ́ ọmọ yín gan tó ná ń bẹ̀. So nǹkan tẹ̀lé believe ni pé ẹ ẹ oòrùn tó sì kú lókè yìí, ó tó aṣọ ọgbẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Tẹ́ bá fẹ́ orúkọ rere, tẹ́ bá fẹ́ kí Yorùbá fẹ́nu rere kò yín, kán fẹ́ rere sọ̀rọ̀ yín, the only thing tẹ́ lè ṣe láyé yìí ni pé kẹ́ ẹ regionalize Nàìjíríà. Tẹ́ ẹ bá dẹ̀ regionalize Nàìjíríà nínú first 4 years yìí, tẹ́ ẹ bá sọ wípé ó di second time, ó ṣeé ṣe kí Nàìjíríà mọ́ kọ́mọ̀ ṣe papọ̀ mọ́ ní second time yìí yẹn, torí pé ẹ wo táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe é sìn, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, ìlú ẹ̀yọ
Yéè, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, díẹ̀ tó nínú nǹkan ní nǹkan. Ẹ jẹ́ àtẹ pí ká tẹ pause. Ẹ jẹ́ àtẹ pause bá ṣoko tí Alpha Market. Ẹ bàbá oníbàbá, ọmọlọmọ Tinubu, ọmọlọmọ Jagaban, mo gbé fún yín jọ, orí yín wà bẹ́ẹ̀, ẹ mọ̀rọ̀ sọ. Ẹ̀mí níwá ayé tì, aṣọ yìí yóò ní ya. Ó tán bí ọ̀tàn, yọkànlú yọkànlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sọ́lẹ̀ ọkọ yọké, yọkànlú yọkànlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sọ́lẹ̀ ọkọ yọké. Ó dójú ẹ̀, ó lẹ́tìkẹ́, ó sì rí gbogbo yín ni kò tí ì já yín jẹ. By the time tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní ra petrol ní 2,000 per litre, ìgbà yẹn ló máa ṣe kí ni, ló máa yé gbogbo yín, ìgbà yẹn ló máa já yín jẹ. Ṣáwọn òkè tó ẹ̀yin bàbá Ṣokotí, wàláì ọlọ́tọ́ sẹ́nu ẹni gbogbo kò tọ́ sí akúwárápá. Ó tọ́ sí ẹni gbogbo, kò tọ́ sí akúwárápá. Lẹ́yìn tẹ̀tẹ̀lé Yorùbá Nation, èèyàn mélòó ló ń gbọ́ Ṣokotí mọ́? Yorùbá Nation tún build yín, ó tún boost yín, ó tún polongo yín. Kí lè jàjà tún mèkì ẹ̀ fún tán nínú Yorùbá Nation? Ẹ sá ìtẹ̀lé daddy yín lọ. Daddy yín wá ṣan yín mọ́lẹ̀, ẹ wá ń campaign, ẹ wá ń campaign. Medicine after death, medicine after death, gbogbo yín pátápátá. Kì í ṣe wípé ẹ mọ̀ wípé ó máa lè, ṣùgbọ́n kọ́ lè sọ wípé bàbá yín ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń sọ bàbá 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 mọyọmọ tó bí. Ọ̀pọ̀lọpọ̀ nínú gbogbo yín tẹyọ bàbá Tinubu ní bàbá yín lọ́sàn-án gan, bàbá yín ti sọnù látìgbà tó ti bí yín, ẹ̀ mọ̀ bí tí bàbá yín wà. Mí sọ pé yìí o. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú yín kò mọ bàbá tó bí. Lẹ ṣe sá tẹ̀lé bàbá Jàgàbá tó wá fi irin wó gbogbo yín tẹrù bọ́mọ lódò dẹni tẹ̀mọ̀ pé lódò rin ni. Now look at what we are facing in Nigeria. Báwo ló ṣe fẹ́ come to an end? Do you think pé petrol lè ever ever padà sí 2,000 per 200 per litre mọ́ ni? Àbẹ̀wò bí títí ayé ẹ̀ ní pẹ̀kú petrol lè padà sí ₦300 per litre mọ́? Bàbá làárọ̀ odòdì odòdì. Tẹ́ bá ní daddy yóò ní lọ second term, tí daddy yìí dúró lórí first term yìí, ẹni tó máa gbé láti second term, ibi tí bàbá yìí bàjẹ́ dé ló máa ti bẹ̀rẹ̀, ibi tó bá yìí jùlẹ̀ sí ló máa ti gbé. Ló túmọ̀ sí pé bá ṣe máa máa fi ọdún yín ọdún nìyẹn, bá ṣe máa máa sún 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 ṣàlàyé gbà, sún sún ṣàlàyé. Ee, bàbá Ṣokotí, sún sún láàyè gbà ó, sún sún ṣàlàyé, bá ṣe máa máa sún lọ nìyẹn.
No bus stop. Bá ṣe máa máa sún nìyẹn. Ẹ tún wá sọ̀rọ̀ wípé ẹ wọ́n compare pẹ̀lú dọ́là. Wọ́n ṣe ní compare pẹ̀lú dọ́là ń gbẹ̀yẹ pé gbogbo owó tó wà Nàìjíríà, wọ́n ti jí gbogbo ẹ̀kọ́, wọ́n ti fi ra dọ́là, wọ́n ti lọ fi invest sílùú òyìnbó. Wọ́n ti lọ fi invest sílùú òyìnbó. Wọ́n lè sọ̀rọ̀ nípa dọ́là, ṣùgbọ́n wọ́n lè sọ nípa dáadáa tí gbogbo àwọn aráàlú òyìnbó tí wọ́n benefit lọ́dọ̀ ìjọba wọn ń lu òyìnbó. Wọ́n lè sọ nípa yẹn. Ẹnu ẹ̀ lájọ wà yẹn, wọ́n máa wó ní kí n ṣọ̀rọ̀ anybody. Tẹ́ bá gbọ́, last last, everybody go chop breakfast. Kódà gbogbo àwọn tá a dúró gan tá a yẹ ẹsẹ̀, gbogbo wa la máa jẹ́ mi àdẹ̀ tí ń jẹ́. Bẹ́ẹ̀ ni ẹni bá ní kankan wọn kúkú bá wọn tẹ̀lé wọn Nàìjíríà, kò sí tó kàn ń bẹ kòkò ẹṣẹ́ bí ẹ ò jẹ́nu ìyàwó Nàìjíríà sí ni. Báíbù pé Báíbù sọ̀rọ̀, ó ṣẹ bẹ́ẹ̀. Ó ní nígbà tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á nípìn bẹ́ẹ̀. Gbogbo àwọn tápáwọ̀ Yorùbá Nation ṣàbáyé jẹ́nu ìyàwó Nàìjíríà yìí báyìí. Ṣáà jẹ́ ń bẹ̀, á jẹ́ ń bẹ̀ mọ̀nà ọ̀kà. Kódà á jẹ́ àtúnyọ toothpick tí ẹ̀mọ́ táwọn tó wà ní diaspora, ẹ̀mọ́ tó ju wọn rí. Gbogbo owó tó ń rí diaspora sí kò tó wọn ná mọ́. Ilé ló ń kó gbogbo ìránṣẹ́ sí. Ẹni tẹ fún 100,000 ní last week, tó bá máa fi di next 2 weeks, á tún bẹ̀rẹ̀ sí ní text yín. Prayer point lẹ́ máa rí tó wọ́n kọ́ máa send sí yín. Lẹ́yìn prayer point bí ẹ̀mẹ́ lọ báyìí, ẹ jọ̀ọ́, má gbàgbé mi, ẹ jọ̀ọ́, ẹni títọ́ lọ bá bù yín láṣìírí kẹ́ fi ràn mí lọ́wọ́ lẹ́ máa gbọ́. Àwọn tí wọ́n tiẹ̀ ṣe ń rọ́jú tẹ́lẹ̀ sanwó yàrá kan, wọn rówó yàrá kan san mọ́ sí. Ẹni lọ flat ti dẹni tó padà sí a room, oní room ti di oníyàrá títì tó lọ sùn ta níbi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró sí. Ẹ wo bí tẹ bá yé àwọn èèyàn jẹ́ dé. Gbogbo energy tẹ fi campaign fún Tinubu, ṣé kò yẹ kí gbogbo yín fi pé Tinubu wálé pé bàbá, ọmọ kan ní ẹ̀ ṣọmọ àlè, ẹ jẹ́ máa lọ, kò sí nǹkan tó bá àtẹ́bàjẹ́ president Yorùbá Nation, ẹ jẹ́ adá dúró? Ṣé kìí ṣe ohun tó yẹ kẹ́ ṣe nìyẹn? Ṣùgbọ́n orí yín tó máa jẹ̀kó, bó bá dé fìlà gold, ó máa ṣì dànù, àtẹ́rígbà kó yẹ pẹ̀lú fàájì òun lọ̀rọ̀ yín. Ẹ wá sọ̀rọ̀ sí kí láì sọ lẹ́nu tí ó dùn, kí ló wà lẹ́nu gbogbo yín tí ó dùn? Gbogbo yín pariwo tá tẹgbẹ́ra yín láṣíwájú blogger, tẹsán yín dọmọ Tinubu lọ́sàn-án gan. Wọ́n ní bàbá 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 mọyọmọ tó bí. Gbogbo yín sọmọra yín dọmọ Tinubu. Ó tiẹ̀ tó pàdé mi èèyàn kan ló dùn mí fún jù ní gbogbo yín, òun ní Démọ́lá Omíyalé ìjìnlẹ̀ mi bámbàm, òun ló dùn mí fún jù pẹ̀lú tójú rí nígbà tá a wà ní ọ̀dọ̀ DSS l'Àbújá. Ṣé Tinubu ò sí láyé ńgbà yẹn? Tó wá jẹ́ Tinubu yẹn lòún padà lọ campaign fún, tó lọ ṣe bàbá wa ni àwa ń jẹjà nu ẹ mọ̀ wá o, àwa sì à ń jẹjà yín o. Lẹ́jà tó jẹ́ pé òun fúnra rẹ̀ ó lè rà fẹ́yàn 100 dédé nígbà yẹn, lọ́mọ tó jẹ́ pé bùjẹ́bùdànù ni, kò mọ́là tó wó kọ. Bó ṣe jọ́mọ kékeré yẹn, wọ́n bá tọwọ́ kọ́bọ̀ tó ní ó fi ń ṣàánú òun dà lọ́jọ́ tó ní sí. Tinubu ti kó bá yí ẹ̀. Ṣé Démọ́lá lè rẹja fẹ́yàn 10 mọ́ sí èdè? Ẹ bá hashtag, ẹ bá ju fídíò yìí sí pàdí mi ni, no be for mouth. Démọ́lá ò mọ́là tó wó kọ, kò sẹ́ni tí ò lè fowó ṣàánú fún. Ó máa máa fling ẹ̀ báyìí fáwọn èèyàn ni. Ẹ̀yin fúnra yín, bàbá Ṣokotí, mi ì lè fi gbogbo ẹnu sọ wípé kò fún yín lówó rí, because mo mọ́wọ́ ọmọ tó jẹ́. Lọ́jọ́ tòní, ṣó lè fún yàn lówó mọ́ sìn? Lọ́jọ́ tòní sìn, ṣó lè ràmàlà tó gúnfe fún yàn mọ́ báyìí? Lọ́jọ́ tòní sìn, ṣó lè pa ẹja tútù fún yàn? Ẹ́ adẹ̀ kékékékéké ayọ̀ òun nìkan lọ́dún mi fún jù. Kò sí ìṣẹ́jú ẹ̀ bí ó bá ṣàwọn olórí burúkú tí wọ́n kó bọ́wọ́ bọ́wọ́ sọmọ ọlọ́mọ lọ́wọ́ tó fi tẹ̀lé yín àtẹ̀yìn àgbà. Lady K náà bí èbú, náà bí èbú, kí ló dé? Àtẹ̀yìn bàbá dáadáa, ẹ̀yin bàbá ọ̀jẹ̀lú tẹ kó sọmọ ọlọ́mọ nínú mi ṣàbẹ̀ èbú bẹ̀yẹn. Ṣé ìyẹn èbú lọ́jẹ̀lú? Ọ̀jẹ̀lú òkè oríkì tó dáa ni, oríkì lọ́jẹ̀lú. Àwọn ọ̀jẹ̀lú Ṣokotí tó kó gbé sọmọ ọlọ́mọ lápò, tó fi wọ́mọ ọlọ́mọ gba ọ̀dọ̀ chief of staff lọ, tọmọ ọlọ́mọ fi lọ́n campaign ládùúrú ìyà tó jẹ nígbà tó wà lábújá. Démọ́lá ṣòro lọ́ṣẹ̀lú sórí Ṣokotí, èèyàn mélòó lórí? You see nobody. Ó dárú àgbélébùú ẹni ọwọ́ afọwọ́ brainwash ẹ̀, ó tẹ̀lé wọn lọ dìbò àbọ̀débò dáńsìn. Ìwọ tó ti ń jayé ọlọ́ba tó ń ṣe bó ṣe wẹ̀, gbogbo yín pápátá, including àwa náà, kò yà wá náà sílẹ̀ o. Ẹ wá dẹni tó ń ronú ná ₦10, ₦20. Ẹ tí ì rí nǹkan kan, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àkọ́bí Tinubu, ẹ pẹ̀lẹ́ tí yín sà, bàbá Ṣokotí. Ẹ bá mi ké sí gbogbo àwọn àbúrò yín. Ẹ sọ̀rọ̀ kan nínú fídíò yìí, ẹni bẹ́ẹ̀ ṣe wáyé bí ò lè payé lọ́la àwọn olólùfẹ́ yẹn o. Ẹ wàá ké sí gbogbo àwọn àbúrò yín tó kù, gbogbo àwọn fómìlìkì yín. Ẹ wàá ké sí wọn, ẹ jọ wá ṣe kí ni, ẹ jọ wá ṣe bàbí àlà fún lọ́dọ̀ gbogbo àwọn olólùfẹ́ yín. Ẹ lọ bá wa fi bọ́ àwọn tẹ fìyà jẹ. Ẹ̀yin tẹ sọ sí ní ìgbèkùn daddy yín, ẹ̀yin ló kàn. Ẹ bá wa lọ tọrọ bá bí àlà ọlọ́dọ̀ àwọn olólùfẹ́ yín tí wọn ò jẹ́ kẹ́bi pa yín, tí wọn ò jẹ́ kẹ́ mọ̀ ya o, ṣùgbọ́n tára ń ní yín lábẹ́ aṣọ tẹ́ lè ké síta.
Ẹ bá wa lọ tọrọ bá bí àǹlà kẹ́ bá wa fi bọ́ gbogbo àwọn tẹ́bi ń pa. Ẹ̀yin ìka èèyàn, ẹ̀yin bàbá ara mi ò káṣí cruise lọ títí ó yẹ kí n fi bàbá ṣoko tí pa ni as usual, kí n fi wọ́n rẹ́rìn. Bàbá mi náà ni wọn kò sí nǹkan tó fẹ́ ṣe fún Lady K. Bàbá fọwọ́ tún mọ́mọ́ ráfìtò sí bàmúra tí Lady K bá gun yín ṣẹ́kẹ́ yín náà, ìjókòó kẹ́ra ròjìnlẹ̀ kẹ́wọ́ pé kí ló fà tọmọ ìgún yín ṣẹ́kẹ́, kẹ́ rántí pé wà ọ̀yìn ní iṣẹ́ ọwọ́ yín ní. Gbogbo yín, kí gbogbo ọmọ Yorùbá kọ́ má gbé ọmọ Yorùbá kan báyìí kó dìde tẹ̀lé Tinubu. Who is Tinubu? Ó máa padà ní tó wọ ẹ̀yìn báyìí tí ó rẹ̀ yẹ, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ṣe lẹ́ ń jíjó ẹ̀sìn kiri lé, lẹ́ ń dáṣọ sọnù, ẹ̀ ń dáṣọ wàhálà, ẹ̀ ń dá Kampala sọ́run, ẹ̀ ń jó kiri, ẹ̀ ń ṣe polo ọ̀ràn. Ẹ lọ ta polo kẹ́ fi jẹun, kẹ́ fi bọ́ àwọn èèyàn. Ẹ̀yin ìka ẹ̀dá oníjẹkújẹ gbogbo yìí. Tábàdẹ́ pé yín ládẹ́ bá ṣọ̀pù ń sìn ẹ lẹ́ láwọn fans tó ń gbowó fún yín, ebi ò pa yín. Ẹ̀yin bàbá àdéhùn jù bẹ́ẹ̀ lọ, ẹ má gbàgbé ohun mọ́ mi sáré o, ẹ̀wà bá mi ra o. Iṣẹ́ ajé lọ́sọ̀mọ́nù bí oko, ẹ ṣàánú mi. Ohun mọ́ mi rárẹ̀ o, ẹ̀wà bá mi ra o. Iṣẹ́ ajé lọ́sọ̀mọ́nù bí oko, ẹ ṣàánú mi. Ohun mò ń tàyé o. Ẹ jọ, eléyìí tẹ́ wò lọ́wọ́ mi, ọṣẹ ni. This one is mercy soap, ọṣẹ àánú, ọṣẹ àánú. Mo fẹ́ káwọn èèyàn ṣàánú mi, mo fẹ́ ràánú gbà, ohun rèé o. This one too is ọṣẹ àánú. Mo nídìí owó, mo nídìí gbẹ̀mú, mo nídìí gbogbo ẹ̀. Ọṣẹ tẹ́ máa lò nìyí, very very active. This is spiritual soap, mercy soap, money soap, joy soap. Fún ẹ̀yin tẹ́ bá mọ̀ pé yes, ẹ ní ìdẹ̀, ẹ gbá mi láago. Same thing, we also have ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ ìṣẹ́gun, which is called victory soap. If you know you are facing one or two things, one or two challenges, and you don't know what to do, you don't need to run to any babalawo, you don't need to run to any pastor. Just contact me on my WhatsApp. I'm going to give you a very nice victory soap tó dẹ̀ máa ṣiṣẹ́, tẹ́ máa lò ó, tó yẹ pé gbogbo ogun tó ń dẹ́rù bà yín yẹn, tó ń ṣe wùwù wọ́n yín, táyà yín já, tẹ́ ẹ̀ mọ owó ìsúwù tẹ́ lè sá lọ bá, gbogbo ẹ máa dópin níwọ̀n bàgbà tẹ́ bá ti sá wá bá Ọlọ́run. Ẹ tẹ́ bá ti lo àwọn ọṣẹ yìí, ẹ ó di dandan kí gbogbo ogun yín kó ṣẹ́. Gbogbo ẹ̀yin dáńdé, either you are facing one or two things níbi iṣẹ́ ni, níbi ọjà ni, láàárín àwọn èèyàn ni, please and please contact me on my WhatsApp. Ẹ need lọ́fíńdà, ẹ need òróró, ẹ need original honey, oyin gidi, please contact me. Contact me for any kind of spiritual products, any spiritual products tẹ́ bá need, whether ẹ̀ ń lálàá burúkú, àbáyà yín kò déédéé máa ń já, àbí èèyàn kan alẹ̀ mọ́ yín, àbí gbogbo ṣàǹṣẹlẹ̀, ọkàn yóò balẹ̀, ẹ jọ̀ọ́, ẹ pè mí. Àdúrà ló ń gba, agbára kọ́. Ọlọ́run ò kọ́ àjò o, Ọlọ́run ò kọ́ àdúrà o. Àdúrà ló ń gbà, agbára kọ́. Àdúrà gbogbo wa máa gbà, ogun ayé ò ní borí wa. Bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe ṣẹ́ ogun Egypt, tí wọ́n ṣẹ́ ogun Fáráò, bẹ́ẹ̀ ni Ọlọ́run máa bá wa ṣẹ́ gbogbo ogun ayé wa. Gbogbo òkè ìṣòro wa, Ọlọ́run á bá wa sọ di pẹ̀tẹ́lẹ̀. Gbogbo ogun kòsíkòsí ayé wa, Ọlọ́run á bá wa fòpin sí. Àárọ̀ àánú gbà. Ẹ pè mí. If you know you have any one or two challenges to get spiritual something, contact Lady K Ìfẹ́ Olúwaṣọ on my WhatsApp. It shall be well with us. Amen. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ nídìí àgbo láti iléeṣẹ́ TL Natural Herbal, àgbo jẹ̀díjẹ̀dí, jẹ̀dí ò máa kọ̀wé, jẹ̀dí ò mọ kí lorúkọ bàbá ìṣokotí, jẹ̀dí ò mọ Tinubu, jẹ̀dí ò mọ Olúrẹ̀mí, kò mọ Bálá, kò mọ Démọ́lá gan, omíyalé ìjìnlẹ̀ mi, jẹ̀dí ò mọ o, jẹ̀dí ò mọ nobody, kò mọ president, kò mọ commissioner. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí àgbo jẹ̀dí gidi tó gbáski, gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ti pa nǹkan ọmọkùnrin yín, gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ò jẹ́ kẹ́ lè ṣe dáadáa, ẹ pè mí. Tọmọdé wà, tàgbà wà, tóbìnrin wà, tọkùnrin wà. Àìdá ẹ̀fẹ́ tẹ máa fomi soak, àbẹ́fẹ́ tẹ máa fi hot soak, ẹ pè mí lórí WhatsApp number mi kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Bákan náà, ní iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n ní àgúnmu náà fún àgbo jẹ̀díjẹ̀dí. Òun ni ògì lẹ́ máa fi lò ó. Nǹkan tí mò ń lò ní o, mò ń lò tó ṣiṣẹ́ gidi o. Ẹ wo àlòkù lélẹ́yìí, ṣẹ́tìrì, ẹ jẹ́ blow atẹ́gùn náà dànù. Òun ní ṣẹ́tìrì pábọ̀ ni àlòkù lélẹ́yìí. Mi ò ń jẹ́ kó tán kí tó ọ̀dà fún mi. Òun ni wọ́n yẹ̀ṣẹ̀ tó bá mi kó fresh one ní. Gbogbo tá à ń jẹ ṣúgà ṣúgà ni o.
Ṣẹ́rí diabetes, kíyàn má ti develop ẹ̀ ní o. Diabetes, kò sí àìsàn tó já oògùn tó tí èèyàn ò bá tètè mójútó. Ẹ kàn rí pé tẹ bá lóògùn á lọ, tó bá yá tún padà wá. Ẹ dẹ̀ gbọ́dọ̀ stop oògùn. Tẹ bá stop oògùn, wàhálà ni o. So nítorí ìdí èyí, ẹ̀yin tẹ bá fẹ́ ra àgbo tó máa lè lọ pátápátá tẹ̀ ní gbúrú ẹ̀ mọ́, ẹ̀yin náà ẹ pè mí. Iléeṣẹ́ TL ní àgbo tẹ máa lò fún tẹ̀ ní gbúrú ẹ̀ mọ́ o. Oògùn yẹn stubborn gan ẹ̀, sickness yẹn ó stubborn gan o. Ní diabetes tẹ̀ ń wò yẹn, very stubborn sickness ni. Nítorí ìdí yẹn, lo àgbo jẹ̀dí dáadáa. Olómi wà, agúnmu wà lóríṣiríṣi. Méjèèjì báyìí sí is the same thing. Tuntun lélẹ̀, wọ́n ẹ̀ṣẹ̀ bá mi send ẹ̀ ni. Mo ti sọ fún yín pé tó bá ti bá mi kọ́ àwọn nínú wọn dé, màá tún wá fi wọ̀nyí. Ẹ ti rí òun ní. Ẹ máa soak ẹ̀ sómi ni, ẹ máa soak ẹ̀ sí omi ni. Òun ní tàgbàlagbà ní tọmọdé nì. Bó ṣe wà yìí, mo ti soak nínú ilé, mo ti bu díẹ̀ bẹ́ẹ̀, mo ti soak ẹ̀ síke. Eléyìí náà mo ti bu, mo ti soak ẹ̀. Àwọn ọ̀gá máa mú díẹ̀ díẹ̀. By the time tí yẹn bá ṣá, àtún soak mi kí èsì tẹ́bà tí káwọn ilé mọ́ lọ́wọ́ mi. Ó dẹ̀ sì máa pẹ́kẹ́ tó máa rí mọ́ lọ́wọ́ mi. For now, ẹ sì máa rí tí máa display ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan lórí program, tí máa fi wọ̀nyí advert. Mo tẹ́ bá fẹ́ àwọn tí mo ti soak náà, kẹ́ fẹ́ rí wò, I have it, tó wà ní kitchen. Ẹ lọ ra àgbo jẹ̀dí níléeṣẹ́ TL. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ní diabetes, ẹ lọ rògùn diabetes lọ́dọ̀ wọn. Oògùn diabetes tí wọn atátó iyọ̀ dùn, ó kápá ẹ̀ gidi. Kò sáìsàn tí ò lóògùn. Àwọn àìsàn míì kò wá, ó máa ń já oògùn ni, tó fi jẹ́ pé ẹ gbọ́dọ̀ lo oògùn tó gidi sí kó lọ finally. Oògùn gidi lẹ gbọ́dọ̀ lò sí kó lè lọ. So ẹ pè mí lórí WhatsApp number kí fún phone number iléeṣẹ́ dana ẹ, iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ ní ìdàgúnmu manpower tó mú yes, tí mo fi ọwọ́ ìsọ̀yà fún yín pé tẹ́ bá lò, ẹ máa náwó náwó náwó, ẹ máa náwó gidi gidi, tí kì í ṣe snẹ́snẹ́, tí kì í ṣe ṣọ̀kíṣọ̀kí kékeré. Ẹ máa tẹ́ gidi, tára yín máa dìde, tó máa lé gidi. Ẹ pè mí kí fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín náà kéré jọjọ orí yín lọ, ẹ̀yin náà ẹ pè mí lórí WhatsApp, or kẹ́ text mi wípé ẹ need phone number wọn. Their product is very active and people are rushing it. Àwọn tó mọ̀, mo sọ fún yín, tẹ́ bá lò, ẹ tún introduce product wọn sí àwọn ẹlòmíì because it's very active, ó ń ṣiṣẹ́ dáadáa. So contact me, don't hesitate to contact me on my WhatsApp or kẹ́ text mi ẹ ní the number bàbá, màá send ẹ̀ sí yín. Tó bá dẹ̀ jẹ́ àwọn spiritual something lẹ́fẹ́, ẹ chat mi, ẹ bá mi sọ, màá ṣe kí ni, màá attend sí yín. Ojú òní tiwa. Bákan náà, yìí tí wọ́n fẹ́ ra body cream, ẹ jẹ́ gbé yẹn náà wá. Tẹ́ fẹ́ ra body cream, ẹ fẹ́ ra bag, ẹ fẹ́ ra bàtà lóríṣiríṣi, ẹ pè mí. Bákan náà, òun níṣẹ́ tírí wọ́n máa ń bá mi send ẹ ní. Ẹ wò wọ́n, ẹ̀ṣẹ̀ tún gbé báàgì ránṣẹ́ sí mi ni. Look at it, láti iléeṣẹ́ Unique tá à ń bá polówó iná ni o. Gbogbo ẹ̀yin tẹ́ patronize Unique, ojú òní tì yín, because tí a bá polówó fún wọn tí wọn ò bá tà, wọn ò ní ṣe tó dáa tó dáa fún Lady K náà. Ẹnu Lady K máa gbẹ nítorí ajẹ́bugbàjẹ. Èmi náà tún gba gift. And look at it, very quality bag. Ẹ lè gbé lọ sí party, ẹ lè gbé lọ sọ́fíìsì, ẹ lè gbé lọ shop, ẹ lè rà kẹ́ fi ṣe birthday gift fún yàn, ẹ lè fi ṣe any gift fún ẹni tẹ́ bá fẹ́. Wọ́n dẹ̀ ní àwọn hand purse náà tó mú yes lóríṣiríṣi designer. Mélòó mo fẹ́ display? I have oríṣiríṣi with me. Ó kọ̀ wá dùn mí pé I no dey go party. Eh, akọ̀ǹkọ̀jọ sílé ni. That is why I don't even bother to request for anything, because why keeping them at home when I go nowhere? I'm only sitting at home. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, please, ẹ wá bá wa rajà. We have quality quality bàtà. Bàtà, ah, mi ò bẹ́ẹ̀ tí àwọn set bàtà àti báàgì rí lọ́wọ́ mi. Oh my God, I have them. Ọjọ́ tí n bá lọ party, ẹ rí àwọn nǹkan tí màá lò. They have original, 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 original tó wà pa, tó yẹ pé tẹ bá lọ party, they will look at you pé, "Wow, what is this? Mo lẹ́ni ti get àwọn fabric, mo ló ti get purse àti bàtà yìí. Eléyìí máa scarce, ó máa mú yes tí ò lópin, òun ló mú." So ẹ contact mi. Mélòó mo fẹ́ máa wá display? Mélòó mo fẹ́ display? I can't display too much. So ẹ contact mi kí n fún yín ní phone number Unique. Àwọn náà wà ní Japan, wọ́n dẹ̀ tún ní business sí Nàìjíríà. Anywhere tẹ́ bá wà, ẹ fẹ́ ṣe party, ẹ kọ̀wọ́ pòkè, ẹ fẹ́ káwọn èèyàn party yẹn fẹ́ kó yàtọ̀, àdìrẹ lẹ fẹ́ mú, which is Kampala, kọ́ wá bá yín design ẹ̀. Who is this calling me?
Kọ́ wá bá yín design ẹ̀ láwọn fine fine design tó yẹ pé táwọn èèyàn bá lò báyìí pẹ̀lú gèlè, party yẹn máa yàtọ̀. Ilé yàtọ̀ sí òwò àǹkárá ò jẹsẹ̀ mọ́. We are talking about àdìrẹ. Kẹ́ ẹ mú fún party, ẹ gbàgbé, party yẹn máa mú yes. Kọ́ wá bá yín mú gèlè tó wà pa sí, káwọn èèyàn wà lò, kọ́ wá to stone sí gbogbo àdìrẹ yẹn. Oh my God, mo mọ fashion, ṣùgbọ́n mi ò lọ party. Party yẹn, tẹ bá ń gbọ́ wọn ní town ló máa mú. Ẹ pé Unique. Tó bá dé jàǹkárá náà lẹ fẹ́ mú, ẹ pé Unique. Any party tẹ bá fẹ́ ṣe, wọ́n dress yín, wá fún yín láwọn nǹkan tẹ máa lò tó gbàsíkì. So ẹ pè mí lórí WhatsApp kí n fún yín ní phone number wọn. Èwo ló tún kù? Àti polówó báàgì, àti polówó body cream, ẹ̀hẹ́, body cream, àti polówó cream, body cream láti iléeṣẹ́ Danari Skin Care. Àṣírí ẹwà Lady K láti 4 years, òun nìyí. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ wò face soap mi, ẹ rí pẹ̀lú bó ṣe dé náà. Ẹ̀yin tẹ́ bá wo program mi láti one week, ẹ rí pé mo ti ń show yín, ó dé, mi ò lò kálẹ̀ lómi ni a ti sáré máa lò because ojú àti máa bàjẹ́, àfi tí wọ́n máa bẹ̀rẹ̀ lílo ẹ̀ lọ́la, because I know the skin is there. Ẹ gbàgbé pa camera, the face is there, the colour ó wà pa. That is why I don't even bother to use it, but I'm going to start it any movement from now. Mo fẹ́ advert ẹ̀ dáadáa kí n fi wọ̀nyí èèyàn pé ẹ wojú mi. Oṣù 3 kéèyàn máa lo face soap, ẹlòmíì ò gbọ́dọ̀ try ẹ̀ one week, 3 days, face yẹn máa mọ̀ pé nǹkan kan ò kan òun, ó máa bẹ̀rẹ̀ sí ní change. Not me, my face is there, look at it, ó mú yes. Ẹ má wo ti camera, camera máa ń ṣe mí bálabàla o. So àṣírí ẹwà yẹn lẹ́lẹ̀. This is my face soap. Ẹ bá ti wá fi scrub ẹ báyìí, fílẹ̀ fún some minutes, ẹ lọ fọ́ dànù. Oil lẹ́lẹ̀ for dark knuckle. Ọgbẹ́ wà náà mi ìtúlù kọ́ ló ń ṣàánú mi. Dark knuckle, for dark knuckle, òun ni. Body oil náà ó wà, body cream ó wà, face cream ó wà lóríṣiríṣi. Ẹ wo body cream, gbogbo ẹ̀, àwọn àṣírí ẹ̀wà tí mo ń lò nìyí o. This is my body cream, this is the one I'm using o, tó wà pa gidi láti iléeṣẹ́ Danari Skin Care. Ẹlòmíì tó bá para one week, kó máa mọ̀ pé nǹkan ṣe òun, bí kára máa jajẹ, kára máa ń jọ, kó máa sú, kó máa change colour, kíbi kan pọ́n bí ẹ̀jẹ̀. No, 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 product iléeṣẹ́ Danari Skin Care ò rí bẹ́ẹ̀. Ọkùnrin lò, obìnrin lò. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy tẹ́ bá fẹ́ kí àwọn yín look good, ẹ jọ, ẹ gbá mi láago. Ẹ̀yin mummy tẹ́ fẹ́, yes, tẹ́ fẹ́ mú daddy jáde, kó máa wò pé, "Wow, look at this handsome man," tẹ́ máa sọ pé, "Yes o, èmi mo ní nǹkan mi, ẹ má bá ń dùn, nǹkan mi ní ẹnìkan ìbá yín mi yín mi dùn mí, ẹ má bá ń dùn." Ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care. Ojú òní tiwa. Any one of our products tẹ́ bá fẹ́, please and please feel free to contact me on my WhatsApp. WhatsApp number mi lẹ́wọ̀ yẹn. Tó bá lè yẹ pé ẹ fẹ́ ṣe investment sí iléeṣẹ́ Ọlábànjí Farm nílùú Ìbàdàn, tẹ́ máa gba cool money six six months pàṣípàṣẹ. Ìjọba bá tí wọ́n sọ pé mi ì ṣe mọ́, gbogbo owó tẹ́ fi ṣe investment, ẹ tún gba gbogbo owó yín. Ẹ̀yin náà pè mí lórí WhatsApp, ẹ chat mi, máa fún yín phone number. Ẹ ṣeun, gojú òní tiwa, ire o. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe, ẹ bá mi share, ẹ bá mi sọ fún àkọ́bí Tinubu lọ́kùnrin pé kó ṣe jẹ́jẹ́ o. Ẹ́ẹ́ bàbá wọn ó máa lọ ọdún 8 ló máa lò. Ẹ ikú mú ọ̀tún, wọn á lè bọ́ sí tòsí, wọn á lè lẹ́nìí ní àdùwẹ̀. Tá a bá ti sọ fún wọn wípé báyìí ni Olúwa wí, ẹ jẹ́ kí ìran Yorùbá jáde ní kúrò ní ilẹ̀ Egypt, ẹ lè máa gbọ́ràn. Ire o. Ẹ fún wa super sticker ọ̀kẹ́tẹ̀ top up.